Títí ayé lèmi yóò máa yìn ọ́. Títí ayé lèmi yóò máa gbé ọ ga. Títí ayé lèmi yóò máa yìn ọ́. Ògo, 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 ògo. Títí ayé lèmi yóò máa yìn ọ́ o. Títí ayé lèmi yóò máa gbé ọ ga. Títí ayé lèmi yóò máa yìn ọ́. Ògo, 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 ògo. Títí ayé lèmi yóò máa yìn ọ́. Títí ayé lèmi yóò máa gbé ọ ga. Títí ayé lèmi yóò máa yìn ọ́ o. Ògo, ògo, ògo. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run o. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa láàárọ̀ yìí. Ní òní ọjọ́ keje oṣù keje 2022, Ọlọ́run ẹ gba ìyìn wa. Olúwa ẹ gba ọpẹ́ wa. Olúwa ẹ gba ìyìn wa. Jíjí la jí o bàbá. Àwa fọpẹ́ fún ọ o. A sùn láyọ̀, a jí láyọ̀ o. Àwa yìn ọ́ lógo, ògo, ògo. Jíjí la jí o bàbá. Àwa fọpẹ́ fún ọ o. A sùn láyọ̀, a jí láyọ̀ o. Àfògo forúkọ rẹ̀. Ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ̀yin náà lọ́pẹ́, yìn, ògo, hosanna, hallelujah. Ìyìn yẹ fún, ẹ ṣé yẹ fún Ọlọ́run, tẹ́wọ́ gbà. Kò sí ẹ̀dá kankan tó tún yẹ láti yìn. Àyìnyín Ọlọ́run bí ó ṣe ẹ̀yin Olúwa agbẹ́yìnga, gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn, ògo ní forúkọ yín o. Títí ayé la máa yìn yín. Jésù Olúwa wa, àkí gbogbo wa níbi gbogbo lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé tí a ti ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ìbùkún Ọlọ́run àti ayọ̀ rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìyanu Ọlọ́run yóò jẹ́ tiyín. Ayé yín ò ní wà bákan náà. Imú okun ò ní jọ lórí yín. Ogun tó dó tì yín yẹn, iná Ọlọ́run, ọ̀rọ̀ tẹ́ gbọ́ yìí kó dínà, kó jó ogun náà run lórúkọ Jésù Olúwa wa. Àbí òní ṣe jẹ́ ọjọ́ keje oṣù keje 2022, a kí wa kú oríire òní. Ayọ̀ ní fún yín o. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a mú tọ̀ wá wá, ó ní ìdánilójú agbára ìṣẹ́gun tó wà nínú àdúrà gbígbà fáwọn ẹni ìwà bí Ọlọ́run. Ìdánilójú agbára ìṣẹ́gun tó wà nínú àdúrà gbígbà fáwọn ẹni ìwà bí Ọlọ́run. Ìwé Sáàmù orí 66 ẹsẹ̀ kẹsàn-án, Psalm 56 verse 9, òun là ń kà jáde fún wa. Ẹ gbọ́ bí ó ti wí, ó ní ní ọjọ́ tí mo bá kígbe, nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Èyí ni èmi mọ̀ nítorí pé Ọlọ́run wà fún mi. Ó ní ní ọjọ́ tí mo bá kígbe, nígbà náà ni àwọn ọ̀tá mi ó pẹ̀yìn dà. Èyí ni èmi mọ̀ nítorí tí Ọlọ́run wà fún mi. Ìdánilójú agbára ìṣẹ́gun tó wà nínú àdúrà gbígbà fáwọn ẹni ìwà bí Ọlọ́run. Ẹ rí, Dáfídì ló ṣe ẹ̀rí ìdánilójú yìí pé nígbà tó ń bá kígbe, ìkígbe òun, agbára kan ó farahàn, èyí tí ó mú ọ̀tá pẹ̀yìn dà, tí ó mú kọ́ta ọmọ sá lọ. Ìdí sì ni wípé torí pé Olúwa wà pẹ̀lú òun, kì í ṣe ariwo òun, kì í sọ nìkan ló ń dá kígbe lásán. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ mọ̀ ẹ̀rí àwọn ẹni ìwà bí Ọlọ́run lélẹ́yìí? Ẹ̀rí àwọn tó bá gba Ọlọ́run gbọ́ lélẹ́yìí, torí pé àdúrà wọn ní agbára, ó sì máa ń ṣiṣẹ́ agbára, ó máa ń ṣiṣẹ́ ìṣẹ́gun. Ẹ̀rí wọn nìyí. Igbe wọn ó máa ń la ọ̀run kìíní àti ọ̀run kejì, á wá wọnú ọ̀run kẹta tó ṣe ibùgbé Ọlọ́run lọ. Lórúkọ Jésù, ẹ̀yin náà ò ní di ẹni ìwà bí Ọlọ́run lónìí. Ẹ jẹ́ ká sáré wò ní abala mẹ́ta, àtúpalẹ̀ àlàyé lórí kíkígbe alákọ̀ọ́kọ́ wò. Abala ìkejì, ó ní agbára tó wà nínú àdúrà àwọn ẹni ìwà bí Ọlọ́run gbígbà. Abala ìkẹta ni àṣírí ìgboyà àti ìdánilójú táwọn ẹni ìwà bí Ọlọ́run máa ń ní nínú àdúrà gbígbà. Ó ti dára fún yín ní abala àkọ́kọ́, àtúpalẹ̀ àlàyé lórí kíkígbe. Nígbà tí a bá sọ pé kíkígbe, kíkígbe jẹ́ èdè míì fún àdúrà. Tẹ́ ẹ bá ti ń gbọ́ pé bọ́lọ̀ ń sọ̀rọ̀, ó kígbe, ó gbókè, ó gbójú sókè, àyò àdúrà ni à ń sọ yẹn. Nígbà sọ pé kíkígbe, ó túmọ̀ sí àdúrà ìtara. Onírúurú àdúrà ló wà. Àdúrà míì ń bẹ téèyàn máa ń gbà tó ṣe wípé èèyàn ẹlòmíì ò ní mọ̀ pé èèyàn ń gbàdúrà. Àdúrà míì ń bẹ téèyàn nìkan ni ó máa gbà. Àdúrà mìíràn sì ń bẹ téèyàn ó máa gbà, ṣùgbọ́n tó ṣe pé mo ò ní máa gbọ́ lálálá. Ṣùgbọ́n àdúrà mìíràn ń bẹ tó ṣe pé èèyàn á gbà pẹ̀lú ariwo tí ó kígbe, tí ó kígbe láti gbà, tí ó kígbe láti gbà. Onírúurú ọ̀nà ni a lè gbà Láti gbàdúrà ní ṣókí. Nítorí náà, tá a bá sọ pé kíkígbe, ó túmọ̀ sí gbígbà àdúrà. Àdúrà gbígbà ni à ń pè kíkígbe. Bíbá Ọlọ́run sọ̀rọ̀ ni à ń pè kíkígbe. Dídojú ìjà kọ èṣù pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ni wọ́n ń pè ní kíkígbe. Ó ti dára fún yín. Abala ìkejì, ó ní agbára tó wà nínú àdúrà gbígbà fáwọn ẹni ìwà bí Ọlọ́run. Ẹ gbọ́, ó ní nígbà tí mo bá kígbe, yẹn ni pé nígbà tí mo bá gbàdúrà, ó ní nígbà náà ni àwọn ọ̀tá mi ó pẹ̀yìndà. Pẹ̀yìndà yẹn ni pé wọ́n họ, wọ́n sáré, wọ́n sá fún yàn. Agbára tí ń bẹ nínú àdúrà fún àwọn ẹni ìwà bí Ọlọ́run ló pilẹ̀ ń gbàdúrà. Ẹni tí ò bá jẹ́ ní ìwà bí Ọlọ́run, ariwo lásán ló ń pa. Ẹni ìwà bí Ọlọ́run, àwọn ẹni ìwà bí Ọlọ́run ni wọ́n máa ń gbàdúrà. Ọlọ́run gbà pé wọ́n ń gbàdúrà. Àdúrà wọn wá ní agbára. Bó ti wù kí ọ̀tá wọn pọ̀, bó wọ́n ní, ó ní wọ́n yí mi ká bí oyin, mo pa wọ́n bí iná ẹ̀gún. Bí ọ̀tá àwọn ẹni ìwà bí Ọlọ́run ti wù wọ́n pọ̀ tó, wọ́n yí ẹ̀yìn padà ni. Bẹ́ẹ̀ ni, wọ́n yí ẹ̀yìn padà, wọ́n sá, wọ́n yí ẹ̀yìn padà. Agbára tí ń bẹ nínú àdúrà àwọn ẹni ìwà bí Ọlọ́run. Agbára àdúrà ẹni ìwà bí Ọlọ́run, ó máa ń mú ìṣẹ́gun wá lórí ọ̀tá, ó máa ń mú ìṣẹ́gun wá lórí agbára òkùnkùn, ó máa ń mú ìṣẹ́gun wá lórí àwọn ènìyàn búburú tó dìde ogun sí ni. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni ó mú ìṣẹ́gun fún yín lónìí. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àṣírí ìgboyà àti ìdánilójú táwọn ẹni ìwà bí Ọlọ́run ní nínú àdúrà gbígbà. Ẹ̀yin ẹ wò, ó ní èyí ni mo mọ̀. Ẹ gbọ́ ìdánilójú yẹn. Èyí ni mo mọ̀ nítorí pé Ọlọ́run wà fún mi. Kí ló máa ń fún wa ní àṣírí ìgboyà àti ìdánilójú? Kí ló máa ń fún wọn? Wọ́n ní ìgbàgbọ́, wọ́n mọ̀ pé Ọlọ́run wà fún àwọn, Ọlọ́run ń bẹ. Nǹkan kan ò sì lè borí Ọlọ́run. Ẹ̀yin o, pé kò sí nǹkan tó lè borí Ọlọ́run. Tí nǹkan kan ò bá ti lè borí Ọlọ́run, tọ́lọ́run sì wà pẹ̀lú àwọn, a jẹ́ pé nǹkan kan ò lè borí àwọn. Bí ìdánilójú àṣírí inú, torí wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ fún àwọn. Wọ́n mọ̀ pé Ọlọ́run wà lọ́dọ̀ àwọn. Wọ́n mọ̀ pé àwọn nìkan kọ́ làwọn ń dá wà. Wọ́n mọ̀ pé kì í ṣe dókítà ayé, ṣùgbọ́n Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tó le tó ní agbára, òun ló ń bẹ. Àṣírí ni. Tẹ́yin náà bá fẹ́ ní irú ìgboyà bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fẹ́ ní ìgboyà, tẹ́ ẹ fẹ́ ní ìdánilójú nínú àdúrà, ẹ gbọ́dọ̀ gbàgbọ́, ẹ gbọ́dọ̀ fàyè yín fún Jésù. Ẹni tí ò bá gbàgbọ́ gbàdúrà, ìgbẹ́gbẹ́ lásán ló ń pa. Nígbà téèyàn bá fi ayé fún Jésù ní máa mọ nídìí ọmọ sí Ọlọ́run, ó ti ní yóò kọ́ bí yóò wá bọ́lọ̀ sọ̀rọ̀ bí bàbá ọmọ ti máa bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run náà ó sì gbọ́ tiẹ̀. Olúwa ti ràn yín lọ́wọ́. Fàyè ẹ fún Jésù lónìí nítorí pọ́lá lè pẹ́ jù o. Fi ayé rẹ fún lónìí nítorí pọ́lá lè pẹ́ jù o. Fi ayé rẹ fún lónìí. Àṣírí ìgboyà àti ìdánilójú táwọn ẹni ìwà bí Ọlọ́run tí a ní nínú àdúrà gbígbà, òun ni a fi bá wa sọ̀rọ̀. Mo gbàdúrà lórúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti di ẹni ìwà bí Ọlọ́run, ayé yín kó gbà. Oore ọ̀fẹ́ láti yọ̀ǹda ayé yín fún Olúwa pátápátá, káyé yín kó gbà. Agbára Ọlọ́run kó kọlu ogun ayé yín. Agbára Ọlọ́run kó ṣẹ́gun fún yín. Gbogbo ogun tó kó yín pamọ́ra, gbogbo ogun tí ò jẹ́ ẹ lè ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, iná Ọlọ́run kó ṣẹ́yọ, kó jórun. Mo rán iná níṣẹ́ kí iná jó gbogbo ogun náà, gbogbo ogun ìdì, gbogbo ogun ìdíwọ́, gbogbo ogun ìdìnà, kí iná jó. Mo fi wọ́n bú, kí iná jó, kí iná jó, kí iná ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa, ògo ni fún Olúwa. Ẹ̀mí àdúrà kó wọnú ayé yín lọ. Agbára àdúrà kó wọnú ayé yín lọ. Ẹ̀mí ìjọsìn, ẹ̀mí olùfọkànsìn kó wọnú ayé yín lọ. Ayé yín kò tún wà bákan náà. Ẹ máa lọ síwájú àti síwájú. Ajẹnilẹ́sẹ̀ kò ní nípa lórí yín. Ọ̀tá kò ní nípa lórí yín. Láti àárọ̀ yìí lọ, kàlẹ́ńdà rere ni ó yẹ gbà. Ọjọ́ rere ó yẹ gbà. Kọ́kàn yín ó balẹ̀, kí gbogbo àdáwọ́lé yín kó yọjú sí, kó yanjú sí rere. Ó ti rí bẹ́ẹ̀, yóò yọrí sí rere ni o, yóò yọrí sí rere. Ayé yín yóò máa tẹ̀síwájú. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.